Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ṣe bà torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bà. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bà. Mo ṣe bà torí pé ẹ ń gbọ́ àdúrà. Ṣé ẹ rí, ẹ bá mi ṣí àṣà tì, ẹ bá mi ṣí àṣà tì. Ṣé ẹ rí, àwa ṣeré, abiyamọ nìkan ló wà níbí. Tẹ́ ẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi lóru, kò yẹ kí n sọ pé mo fẹ́ ṣe prayer, ṣùgbọ́n mo ṣe bà torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bà. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bà. Ọ́ o Jésù, ẹni tó ti kú kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wà, mo wá yìn ọ́ o Bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o Jésù, ẹni tó ti kú kò lè yìn ọ́ o Jésù, torí pé mo wà, mo wá yìn ọ́ o Bàbá. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Nítorí pé mo wà láàyè, èmi ṣe yìn ọ́ o. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́ o, òkú kò lè yìn ọ́. Awesome God, awesome God. Àbí òun sàn mí? Awesome God, awesome God. Mighty God, mighty God, mighty God, mighty God. We give you praise, we give you praise, we give you praise, we give you praise. We lift you high, we lift you highly, you high, lifted up, highly awesome, highly, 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 highly. You are highly lifted up, mighty. Ọlọ́run Jósẹ́fù Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run CAC, mo mà wá dúpẹ́. Ẹ̀wọ̀n táyé dẹ sílẹ̀ ṣé máa mú mi o, ìwọ ee máa mọ̀ mọ̀ mi o, ìwọ. Hallelujah. Ọlọ́run CAC, mo mà wá dúpẹ́. Ọlọ́run Jósẹ́fù Ayọ̀ Babalọ́lá, ẹ̀wọ̀n táyé dẹ sílẹ̀ ṣé máa mú mi o, ìwọ ee máa mọ̀ mọ̀ mi o, ìwọ. Báyé ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Báyé ṣe fẹ́ kórí kò rí bẹ́ẹ̀ fún mi. Ẹ ṣé o, ẹ ṣé o bàbá. Èyí yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o, ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dà láìríṣẹ́ ṣe. Ṣógun ayé ẹ ríṣẹ́ ṣe, ṣó ríṣẹ́ ṣe lórí ilé ẹ, ṣó ríṣẹ́ ṣe lórí àwọn ọmọ ẹ, ṣógun yẹn gangan ṣó ríṣẹ́ ṣe nínú iṣẹ́ ẹ? Tí ò bá ríṣẹ́ ṣe, wàá kọ́ nìyẹn. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dà láìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun iṣẹ́ mi dà láìríṣẹ́ ṣe. Ìyìn yẹ ilé rẹ o Jésù.
Ọba tó ṣògùn ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ọba tó ṣògùn iṣẹ́ mi dà láìríṣẹ́ ṣe. Praise the Lord. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Tí Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tí ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ṣàfẹ́rí rẹ̀, tí ṣàfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ àárín gbogbo wa wá, kí ọba ògo kó wọnú ìpàdé yìí wá, kí ọba ògo kó wọ gbogbo ibi tí a gbé wà yẹn wá. Ta ni ọba ògo? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, àní ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun. Òun náà ni ọba ògo láé àti láéláé. Àmín. Àwa yóò gbójú wa sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ wa yóò ti wá? Ìrànlọ́wọ́ wa yóò tọwọ́ Olúwa wá, tó dá ọ̀run òun ayé. Òun kò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tí ń pa á mọ́ kì í tòògbé. Kíyèsí, ẹni tó ń pa gbogbo àgbáyé mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ wa, Olúwa lòjìji ọwọ́ ọ̀tún wa. Òrùn kì yóò pa wá nígbà ọ̀sán, òrùn kì yóò pa wá nígbà ọ̀sán, òrùn kì yóò pa wá nígbà ọ̀sán, tàbí òṣùpá nígbà òru, tàbí òṣùpá nígbà òru, tàbí òṣùpá nígbà òru. Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo. Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo. Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo. Olúwa yóò pa ọkàn wa mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ èmi àti ẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ gbogbo ìdílé wa mọ́ láti ìgbà yìí lọ, láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Ọlọ́run yára gbà wá, Olúwa yára láti ràn á lọ́wọ́. Kójú kó ti àwọn tó ń wá ọkàn wa, kó wọn kó sì dààmú, kó wọn kó sì padà sẹ́yìn, ká sì dààmú àwọn tó ń wá ìfarapa wa, kí a pa wọ́n lẹ́yìn dà fún èrè ìtìjú àwọn tó rí pé ha ha, kí gbogbo àwa tá à ń wá ọ kó máa yọ̀, kínú wa kó sì máa dùn nípa tiẹ̀, kí irú àwa tá fẹ́ ìgbàlà ká máa wí ní ìgbà gbogbo pé ká gbé Ọlọ́run ga, ṣùgbọ́n tálákà àti aláìní àwa. Ọlọ́run yára sí wa, ẹ̀yin lolùrànlọ́wọ́ àti olùgbàlà wa. Olúwa má ṣe pẹ́ títí. Ẹ̀yin èèyàn mi, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi, nítorí pé mo wà láàyè lénìí. Èmi àti ìdílé mi àtàwọn ọmọ mi àtọkọ àtaya, ẹnìkankan nínú wa ò kú. Tẹ́ ẹ bá mọ nǹkan tí Sátánì plan lórí ìdílé kankan, ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ bó jẹ́ kí ayé mi ó rí bí Sátánì ṣe fẹ́ kó rí. Ó fún mi lóore ọ̀fẹ́ àti wà láyé tọmọtọkọ. Yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Ẹ̀mí Mímọ́ ṣé, bó fún mi lóore ọ̀fẹ́ àti wà láàyè lónìí. Ọlọ́run tí ò jẹ́ kí ìgbé ayé mi ó rí bákan náà. Ọlọ́run tí ò jẹ́ kí ìmọ̀ Sátánì ò ṣẹ lórí ìdílé mi. Ọlọ́run tí ò jẹ́ kí èrò Sátánì ò ṣẹ lórí ìdílé mi. Jésù Olúwa wa. Ẹ tún sọ fọ́lọ́run, ẹ sọ pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ lórí gbogbo nǹkan tó yí mi ká. Ọlọ́run ò jẹ́ kójú ó tì mí, ò dójú àdúrà tì mí. Ṣé ẹ rí? Àwọn kan wà, wọ́n wà, wọ́n gọ síbi kan, wọ́n fẹ́ kójú àdúrà tì ẹ́. Ìwọ tó o bá ti ní ọ̀nà míì tó jẹ́ pé nǹkan tó ní ni pé kó o bẹ̀rẹ̀ sí sọ fọ́lọ́run lórí ìdílé ẹ, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́ pé o ò ní baba kan gbẹ́jọ́. Ṣòro àwọn tó ní agbára kan gbẹ́jọ́, you will just see them. Wọ́n á máa fi ayé ẹ̀ ta kòtó, ìwọ gan náà wàá máa tẹ̀lé wọn, wàá rò pé they are doing the right thing. Meanwhile, o ò ní agbára kankan, ìwọ kàn ń ṣe àfarawé ni. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé o ò jẹ́ kí ayé mi ó rí bí Sátánì ṣe fẹ́ kó rí.
Ọlọ́run tí ò dojú àdúrà tì mí tọmọtọkọ, Ọlọ́run tí ò dojú tì ìyàwó mi, Ọlọ́run tí ò dojú tì ìdílé mi, Ọlọ́run tí ò jẹ́ kí n wà ní kí n jẹun ọ̀tá mi. Ó yá, porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ó yá, sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí èṣù ráyè nínú ìdílé mi. Bí wọ́n ṣe gbógun tó, Ọlọ́run ò jẹ́ kí wọ́n polongo ìbànújẹ́ nínú ìdílé mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Olúwo máa ṣe, ẹ̀mí mímọ́ máa ṣe, Jésù ó máa ṣe. Ọlọ́run tí ò jẹ́ polongo ìbànújẹ́ nínú ìdílé mi, Ọlọ́run tí ò jẹ́ káyé mi orí bí Sátánì ṣe fẹ́ orí, tí ò jẹ́ káyé àwọn ọmọ mi orí bí Sátánì ṣe fẹ́ orí, Ọlọ́run tí ò jẹ́ kí ìdílé mi kó sọkún lórí ẹnikẹ́ni, Ọlọ́run tí ò jẹ́ káyé mi orí bákan náà, Ọlọ́run tí ò jẹ́ kí iṣẹ́ mi orí bákan náà, Ọlọ́run tó ń tẹ̀síwájú ní ayé mi, Ọlọ́run tó ń polongo ayé ẹ̀, Ọlọ́run tí ò fi mí sílẹ̀, Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ gbogbo nǹkan tèmi máa ń yàtọ̀ ni. Ẹ rí máìkì yẹn, ó tún yàtọ̀ torí ẹ̀ ní ọba bíìgì, ọba ńlá, ọba ńlá for a reason ni. Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, mo bẹ̀bẹ̀ níwájú ẹ torí ẹlẹ́ṣẹ̀ ni mí. Kò sí ẹ wo tó máa Bíbélì gan ni ta bá ní ká máa sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró, ta ló lè dúró? Ṣóye yín? Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, tá a bá rí ẹ̀ṣẹ̀ ẹnikẹ́ni nínú ìdílé mi, o ò ní mọ̀, you might not know, o lè má fura. Ẹ̀ṣẹ̀ ẹlòmíì ó lè kó bá gbogbo gbogbo ìdílé. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, tá a bá rí ẹni tó wà nínú ọ̀gbun ẹ̀ṣẹ̀, tá a bá rí ẹni tó wà nínú ọ̀gbun ẹ̀ṣẹ̀ nínú ìdílé mi, bóyá èmi ni, ọkọ mi, ọmọ mi, aya mi ni, tó wà nínú ẹ̀gbun ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kàdúrà mi ó gbà lénìí, tí ò ní jẹ́ kí àdúrà mi kó gbà, tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó rìn kọjá lénìí, Olúwa dáríjì mi. Ó yá, fi ẹ̀jẹ̀ rẹ gangan, ó yá, fi parẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ lórí mi, lórí ọmọ. Olúwa dáríjì mi. Lórí ọkọ, Olúwa dáríjì mi. Tá a bá rí ẹnikẹ́ni tó wà nínú ọ̀gbun ẹ̀ṣẹ̀ nínú ìdílé mi, èyí tó lè jẹ́ kí àdúrà yìí ó má gbà, èyí tó lè jẹ́ kí ìwọ Ọlọ́run ó má dá mi lóhùn, ní orúkọ Jésù Olùgbàlà, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ. Jésù Olúwa wa. Wàá tún sọ fún Ọlọ́run, wàá sọ pé Olúwa, tá a bá rí ẹ̀ṣẹ̀ láti ara ìyá tí mo ti jáde, tí mo tara ẹ̀ jáde, ẹ̀ṣẹ̀ ìdílé, ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀ṣẹ̀ ìran máa ń ràn yàn, èpè ìran máa ń ràn yàn, èpè máa ń ràn yàn, èpè máa ń jà, you will not know. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, tá a bá rí èpè ìdílé àbí èpè ìran, tá a bá rí ogun ìdílé ní ibikíbi, èyí tó ti ṣẹlẹ̀ láti ọjọ́ pípẹ́ àbí láti ọdún tó pípẹ́, tó lè jà lórí ìdílé mi, tó lè ran àwọn ọmọ mi, tó lè ran ọkọ mi, tó lè ran àti gòkè mi, Olúwa lè ní ìgangan, gbogbo ègún yẹn, Olúwa bá mi fi ẹ̀jẹ̀ rẹ parẹ́, lórí mi parẹ́, lórí àwọn ọmọ mi parẹ́, lórí ọkọ mi parẹ́. Tá a bá rí ègún ìdílé àbí èpè, mo bẹ̀bẹ̀ ní orúkọ Jésù ní èní yìí, ní wákàtí yìí, ní ọ̀sán gangan Nigeria time, Olúwa bá mi fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ gbogbo ègún ìdílé àti ìran, èyí tó máa ń rànyàn, èyí tí ò kí jẹ́ kéèyàn ó ga, èyí tí ò kí jẹ́ kéèyàn ó gòkè, èyí tó máa ń fúnyàn ní limitation. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Olúwa fi ẹ̀jẹ̀. Jésù Olúwa wa. Wá tún porúkọ Jésù pé Olúwa, ègún àti èpè ó máa ń fi limitation sáyé èèyàn ni. Á dáyàn dúró, wà kàn wà lójú kan, á ti fi barrier, á ti gbé sáàrin méjì, á ní òní kọjá. Ṣebí ní ìdílé àwọn ìyá ẹ, ṣebí ìyá ẹ àbí àwọn bàbá ẹ àbáwọn granny ẹ, ṣebí wọn ò jù báyìí lọ, wọn ò kì í jù báyìí lọ nínú ilé yín. Wọn ègún yẹn á ti wà, barrier yẹn á ti wà, barrier tí ò kì í jẹ́ kéèyàn ó kọjá, tí ò ní jẹ́ kéèyàn ó gòkè. Àwọn barrier kan wà, ó wà bẹ́ẹ̀ ni wọ́n ti máa gbé síbẹ̀, wọ́n á ti cross. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, tá a bá rí ogun ègún àbí èpè Èyí tó máa ti ń di mákéèdìrí ayé àwọn èèyàn, tó máa ní pé èèyàn wọn ń jù báyìí lọ nínú ìdílé yìí. Lẹ́ni gangan, Olúwa bá mi fi ọwọ́ agbára ẹ bá mi fi bàjẹ́ lórí àwọn ọmọ tèmi tí mo bí, lórí ọkọ mi, lórí ìyàwó mi, lórí bàbá rí ègún àbí èpè ni, àbí tó ti fi limitation sínú ìdílé èèyàn. Àwọn ègún àbí èpè ni, àwọn èpè yẹn ni wọ́n á ní generation curses. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa o, mo gbàdúrà. Ẹ porúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan pé Olúwa, mo gbàdúrà ni, gbogbo ègún àbí èpè ìran, gbogbo ègún àbí èpè ìran tó máa ń fi limitation sí ayé èèyàn, tí ò ní jẹ́ kéèyàn ó kúrò lójú kan náà, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ parẹ́ ní wákàtí, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Olúwa o, mo gbàdúrà ní wákàtí yìí, Olúwa, gbogbo ègún àbí èpè ìran, gbogbo ègún àbí èpè ìran tó máa ń fi limitation sí ayé ẹni, tó máa ń sọ pé èèyàn kì í jù báyìí lọ, ní wákàtí, Olúwa, mo bàjẹ́ lórí mi. Olúwa, mo bàjẹ́ lórí ọkọ mi, mo bàjẹ́ lórí àwọn ọmọ mi, mo bàjẹ́, ìṣẹ̀dá mi kọ́. Olúwa, mo bàjẹ́. Olúwa, mo bàjẹ́. Olúwa, mo bàjẹ́. Olúwa, mo Jésù Olúwa wa. Ẹ̀pọ̀n rẹ̀ ní orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó sunwọ̀n, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ èpè, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó sunwọ̀n, orí mi képe. Wàá sọ fọlọ́run, wàá sọ pé Olúwa o, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, níbo lójú mi ò gbé dé? Níbo lójú àwọn ọmọ mi ò gbé dé? Gbogbo ibikíbi ta ni àwọn tó ń fi àwọn ọmọ mi ní? Àwọn kan wà, wọ́n ń fọmọ ọlọ́mọ níni. Àwọn kan á mú ọmọ ọlọ́mọ, wọn á kọ orúkọ sí wọn, àwọn kan á kọ obituary. Wàá sọ fún Olúwa pé Olúwa o, gbogbo ibikíbi, ẹnikẹ́ni ní ibikíbi èyí tó ń gbìmọ̀, tó ń dámùrú mọ́, tó ń gbìmọ̀ pé kí wọ́n gbé òkú ọmọ ká mi mọ́lé. Àwọn kan wọ́n dúró ni wọ́n ní ó dìgbà tí ọmọ tó ṣe wàhálà ẹ̀, wọ́n á ní kán gbókù ọmọ ká ẹ mọ́lé. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, orí mi kọ̀, ìpín mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, ikú òjijì lórí ọmọ, orí mi kọ̀ o, ikú òjijì lórí ọmọ gẹ́gẹ́ bí abiamọ. Wàá sọ fọ́lọ́run pé Olúwa, ọ̀já tí mo fi pọ̀n àwọn ọmọ mi ò gbọ́dọ̀ já lẹ́yìn mi. Tá a bá rí ẹnikẹ́ni ní ibikíbi tó ní kí n fojú sunkún ọmọ, Olúwa bá mi fi kú òjijì, bá mi fi bẹ́ẹ̀ wò. Olúwa jẹ́ ó sunkún lọ́dún yìí o. Olúwa jẹ́ má tiẹ̀ jẹ́ sọ, torí tó bá ń sọ pé ọdún, ó lè máa pẹ́, ó lè lọ máa lọ fà kó lọ di December, kọjọ́ lọ pẹ́. Ọ̀tá ẹ̀ ò gbọ́dọ̀ bá ẹ fa ogun wọ oṣù kejìlá ọdún. Kíákíá ló máa sọ fọlọ́run pé Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó ń fikú ọmọ bẹ̀ mí wò, tó lóun fẹ́ fikú ọmọ bẹ̀ mí wò, tó lóun fẹ́ fikú ọkọ bẹ̀ mí wò, Olúwa o, ikú òjijì, Olúwa bá mi fi bẹ̀ wò ní kíákíá. Olúwa fi bẹ̀ wò ní kíákíá nínú oṣù yìí. Olúwa jẹ́ kúkú òjijì. Ó ṣọmọdé, ó ṣàgbà, tó bá jọmọ kékeré, Olúwa bá mi fikú bẹ̀ wò. Tó bá jẹ́ ẹni tó ẹ mọ̀ páwọn kò ìbímọ, àwọn mọ́là tẹ́ bá fún wọn lóògùn, á béèrè pé ṣé o ti lo oògùn yẹn rí? Ṣé o rẹ́ni tí kíní yẹn ṣe? Ṣó ṣe é? Ṣó o lò ó? Ṣó ṣiṣẹ́? Kán tó gbà lọ́wọ́ ẹ̀, kán tó lò tọ́. Ẹni tẹ́ bá ń bi mí wá ní ṣó ṣe mí, èmi fúnra mi mo rí, wọn ò sọ fún mi níbi tí èèyàn tán ti kọ́ pé kéèyàn gbé fọ́tò ọ̀tá àwọn ọmọ mi kán ní wọ́n máa gbókùú ọ̀tá àwọn ọmọ mi wá ká mi mọ́lé. Kẹ wá ní èmi gẹ́gẹ́ bí abiamọ, kẹ ní kí n fọwọ́ sùn, kí n kàn máa wòran, kí n máa rẹ́rìn-ín, kí n ní kò sí problem. Ah, problem wà, problem wà. Ó yẹ sọ fún Ọlọ́run, wàá sọ pé orúkọ Jésù o, Gbogbo ẹnikẹ́ni èyí tó lóun fẹ́ fẹ́ kún ọmọ bẹ̀ mí wò, èyí tó ní kí n sunkún lórí ọmọ, Olúwa o, Olúwa bá mi fi kú òjijì wá ní ọ̀sán gangan, ẹ̀ bá mi fi kú òjijì. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo ẹnikẹ́ni tó ní kí n sunkún lórí ọmọ, tó ní kó fi kú ọmọ bẹ̀ mí wò, gbogbo ẹni tó náà ọmọ mi máa kú lójijì, Olúwa bá mi fi kú ọmọ bẹ̀ wò. Tó bá jọmọ kékeré, Olúwa jẹ́ ó tètè rí kú he, Olúwa jẹ́ ó rí kú he. Olú ẹni bẹ́ẹ̀, Olúwa jẹ́ ó rí kú he, Olúwa jẹ́ ó ṣàgbákò. Gbogbo ẹni tó ń kọ recipes lórí àwọn ọmọ mi, Olúwa jẹ́ ó ṣàgbákò, Olúwa jẹ́ ó kúkú òjijì. Olúwa o, ìsìnkú ọ̀run o, ó yẹ ránṣẹ́. Ìsìnkú ọ̀run o, ó yẹ ránṣẹ́. Ìsìnkú ọ̀run o, ó yẹ ránṣẹ́. Olúwa, gbogbo ẹnikẹ́ni èyí tó lóun fẹ́ kí n sunkún lórí ọkọ kíákíá, gbogbo ẹni tó ní kí n dòkú, gbogbo ẹni tí mi ò robi sí tó ń robi sí mi, gbogbo ẹni tí mi ò fi rest in peace àbí tí mi ò pe rest in peace rí, gbogbo ẹni tí mi ò mọ̀, èyí tó ní kí àwọn ọmọ mi ó kúkú òjijì, Olúwa bá mi jẹ́ kán rí kú èpín kíákíá. Olúwa jẹ́ kán kàgbákò ibi, Olúwa jẹ́ kán kúkú ògìgì ní wákàtí yìí. Olúwa jẹ́ kúkú òjijì. Olúwa gba ẹ̀mí wọn, Olúwa já okùn ẹ̀mí wọn, ẹ̀mí mọ́ já okùn ẹ̀mí wọn, Olúwa já okùn ẹ̀mí wọn, Olúwa já okùn ẹ̀mí wọn. Jésù Olúwa wa. Wàá tún sọ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí, Olúwa o, gbogbo ẹnikẹ́ni ní ibikíbi ni èyí tó ní òun fẹ́ kí n sunkún lórí ọmọ, gbogbo ẹni tó ní kí n má jèrè ọmọ, gbogbo ẹ̀dá tó ní kí n má jèrè ọmọ, gbogbo ẹni tó ní kí èmi Elizabeth Ọbańlá ó sunkún lórí ọmọ, gbogbo ẹnikẹ́ni tó ní kí n sunkún lórí ọmọ, gbogbo ẹni tó ní kí n dopó òjijì, gbogbo ẹni tó fẹ́ fi kú bẹ̀ mí wò, Olúwa o, ó yá o, ìsìnkú ọ̀run ó yá kanlẹ̀kùn ilé ẹ̀, ó yá kanlẹ̀kùn ilé ẹ̀. Gbogbo ẹnikẹ́ni èyí tó ní kí n kúkú òjijì, ó yá ní orúkọ Jésù. Ọlọ́run o, Ọlọ́run ọ̀sán gangan ní Nàìjíríà bá a ṣe wà yìí, ní ìlú tí mo gbàgbọ́, ní ìlú tí ọkàn mi balẹ̀ sí, mo gbàdúrà ní wákàtí, gbogbo ẹnikẹ́ni ní ibikíbi, gbogbo ẹnikẹ́ni ní ibikíbi, ó ṣe ọmọdé, ó ṣe àgbà ni, gbogbo ẹni tó bá ti ń gbé àwòrán àwọn ọmọ tèmi tó ní kí wọ́n kúkú òjijì, gbogbo àwọn tó ń comment àtàwọn tó like, Olúwa fi kú ọmọ bẹ̀ wọ́n wò, Olúwa fi kú ọmọ bẹ̀ wọ́n wò, Olúwa fi kú ọmọ bẹ̀ wọ́n wò. Olúwa jọ ń ṣàgbákò ibi, Olúwa jọ ń ṣàgbákò ibi, Olúwa jọ ń ṣàgbákò ibi, Olúwa jọ ó yá. Ìjà rèé tèmi kọ́ o. Ẹ̀yin kan wọn ò kọ́ lórí social media, àwọn kan wà lẹ́yìn tó ń fẹ́ káwọn ọmọ yẹn ó kúkú òjijì, àwọn kan ò fẹ́ kẹ́ jèrè àwọn ọmọ yẹn. Ẹ sọ fún ẹ, máa kọrin ni ẹni ìjà rèé tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀, gbéra nílẹ̀, ogun yá o. Ìjà rèé táwọn ọmọ mi kọ́ o, ìjà rèé tọkọ mi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀, gbéra nílẹ̀, ogun yá o. Olúwa, ìjà rèé, ogun yìí, gbogbo iná àti ògùn, gbogbo èpè tí wọ́n torí mi dá tọmọtọkọ lórúkọ Jésù Olùgbàlà, Olúwa tèmi kú fún mi. Olúwa jọ ń gbẹ́rù wọn. Gbogbo ẹni tó ta mí lọ́fà ikú òjijì, Olúwa jọ ń gbẹ́rù wọn. Olúwa fi kú òjijì bẹ̀ wọ́n wò. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, ó yá fi kú òjijì bẹ̀ wọ́n wò. Gbogbo ẹnikẹ́ni tó ní káwọn ọmọ mi ó kúkú òjijì, Olúwa dá lóró. Olúwa fi kú ọmọ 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 dá lóró. Gbogbo ẹnikẹ́ni èyí tó ní kọ́kọ́ mi ó kúkú òjijì, Olúwa o, gbogbo ohun tó ń pa láyọ̀, Olúwa bá mi fi pa lẹ́kùn. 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 Olúwa bá mi fi. Jésù Olúwa wa. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan, torí àwọn kan wá dáná, wọ́n máa ń dáná, wọ́n á dáná ibi lórí èèyàn, wọ́n á gbẹ́bọ lórí èèyàn, wọ́n á lọ da obì lórí èèyàn. Àwọn kan á lọ bẹ Ṣàngó lọ́wọ́ ẹ̀, wọ́n á lọ bẹ Ògún lọ́wọ́ ẹ̀.
Àwọn kan, kò sí nǹkan tí wọn ò lè bẹ̀ lọ́wọ́ ẹ̀ láti sọ wípé láti mú ẹ wálẹ̀. Wàá wá máa sọ, wàá máa sọ nítorí pé orúkọ tèmi Ọbalẹ̀ Elizabeth ní ni mo pè. Mo rí èèyàn kan tó ní ẹ tiẹ̀ ti di pásítọ̀ sangan, pásítọ̀ kan. Ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣáká, ọ̀rọ̀ ó dá lẹ́nu mi ṣáká. Tọ́rọ̀ bá dá lẹ́nu mi ṣáká, àdúrà ò gbọ́dọ̀ má dá lẹ́nu mi, àdúrà ò gbọ́dọ̀ má dá. You understand? Àdúrà ò gbọ́dọ̀ má dá. Wọn pásítọ̀, àwọn pásítọ̀ yẹn, wọ́n lọ kọ́ ni. Àwọn míì wọ́n ṣẹ̀ máa kọ prayer point tó bá fẹ́ kọ́ ni. Mo mọ àwọn sí, mo mọ àwọn sáàmù kan tí mi ò ní kà lọ́sàn-án. Àwọn sáàmù òru wà, yes, sáàmù òru wà, sáàmù ọ̀sán wà, sáàmù àárọ̀ wà. Kò ń ṣe pé kínní oore ọ̀fẹ́ ni mo rí gbà. Mi ò pè, mi ò ní pè, but tí n bá ní oore ọ̀fẹ́, I must use it wisely. Tírú mi bá wà báyìí, téèyàn bá tán bá ṣe wá ń sọ pé ẹ màdámù ẹ pẹ̀lẹ́, wọn ò ní sì pẹ́ fèmí àti ẹ lórúkọ Jésù. Orúkọ tí mo ní ni mo pè, agbára tí mo ní ni mo sà. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Orúkọ tí mo ní ni mo pè, orúkọ Jésù. Agbára tí mo ní ni mo sà, orúkọ Jésù. Ẹ̀yin ọ̀tá mi, ẹ forí gbárí lórúkọ Jésù, ẹ forí gbárí o. Orúkọ tí mo ní ni mo pè. Orúkọ yẹn, orúkọ tó tí oṣó gbọ́ tó wárìrì, àjẹ́ gbọ́, wọ́n wárìrì, babaláwo lẹ́bọ lóògùn gbọ́, wọ́n wárìrì, onítìrà ìka gbọ́, wọ́n wárìrì, àwọn àjẹ́ ayé gbọ́, wọ́n wárìrì. Mo wá porúkọ Jésù ní wákàtí àti ọ̀sán yìí gangan. Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ fi kú ọmọ bẹ̀ mí wò, gbogbo ẹnikẹ́ni, ẹ mọ̀ yìí pé tí nǹkan bá ṣe abiamọ, á já wọ̀nrìnwọ̀nrìn, á sáré, á ranjú. Olúwa o, ẹrù tí abiamọ ò kì í tú wò, ẹrù ìdààmú tí abiamọ ò kì í tú wò, má jẹ́ kán tú, má jẹ́ kán di, má jẹ́ kán di, má jẹ́ kán fi ránṣẹ́ sí mi. Wọ́n á ní àwọn òkè akọ ẹ̀ lè rí kán ní òbí kan á ní lọ rí, wọ́n á ní ó lọ rí òkú ọmọ ẹ̀. Kò possible. Ilẹ̀ Yorùbá kò hàn kì í ṣe. Wá sọ fún Olúwa, wá sọ pé Olúwa o, ẹrù tí abiyamọ ò kì í tú wò, ọ̀tá má jò gbé ká mi mọ́lẹ̀, ọ̀tá má jò gbé ká mi mọ́lẹ̀. Gbogbo ẹnikẹ́ni níbikíbi tó lóun fẹ́ fikú ọmọ bẹ̀ mí wò, Olúwa bá mi já okùn ẹ̀mí ẹ̀ kó tó tí kò gbọ́dọ̀ ṣẹ. Olúwa o, wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa o, ẹrù tàbí àmọ́ kì í tú wò, má jọ gbé ká mi mọ́lẹ̀. Olúwa má jọ gbé ká mi mọ́lẹ̀. Gbogbo ẹnikẹ́ni ní ibikíbi tó bá lóun fẹ́ fi ikú ọmọ bẹ̀ mí wò, Olúwa ò bá mi dá padà lé lórí. Olúwa dá lé lórí ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Olúwa, gbogbo ẹrù tí abiyamọ kì í tú wò, Olúwa má jọ gbé ká mi mọ́lé, má jọ gbé ká mi mọ́lé. Gbogbo ẹnikẹ́ni tó lóun fẹ́ fi kú ọmọ bẹ̀ mí wò, Olúwa bá mi dá padà lé, bá mi dá padà sí, dá lé lórí, dá lé lórí. Olúwa jẹ́ orí kú òjijì he, jẹ́ orí kú òjijì ṣe, jẹ́ orí he. Olúwa, gbogbo àwọn ẹlẹ́mìí kẹ́mìí, ẹ̀mí ìkà tí wọ́n kóra wọn jọ lórí social media, tó ní àwọn fẹ́ kí n sunkún lórí ọmọ, tó ní àwọn ń wò mí, tó ń wò pé ayọ̀ mi ti pọ̀ jù, tó ní àwọn fẹ́ kí n sunkún. Olúwa jẹ́ ń sunkún kíkorò, Olúwa jẹ́ ń sunkún kíkorò, Olúwa jẹ́ ń sunkún kíkorò. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Olúwa jẹ́ ń sunkún kíkorò, Olúwa jẹ́ ń sun ẹkún kíkorò, ẹkún kíkorò. Olúwa má jẹ́ ó dánú lé wọn, Olúwa má jẹ́ ó dá. Jésù Olúwa wa.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa o, ah, ta lẹni tó ń yọ mí lẹ́nu? Àwọn kan wà, ó ju ọ̀rọ̀ social media yìí lọ, ò ní mọ̀. Àwọn tó súnmọ́ ẹ, tó jáwọn èèyàn ẹ, tó jẹ́ family ẹ, tó ń wù ẹ́ bí kò ṣubú. Àwọn kan á máa wẹ̀ ẹ́ pé kí ni, ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ marry? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ bímọ? Ṣé òun nìkan ló? Nígbà téèyàn bá wà, àwọn èèyàn tó máa wò pé ah, tó wò pé ayọ̀ ẹ ti pọ̀ jù, ṣé aago tí wọ́n ń jí ni àwọn ń jí? Ṣé wàhálà tí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe? Ṣé ìgbà tí wọ́n ti tó ẹ̀yin kan wà lóyìnbó yẹn, ẹ lè ṣiṣẹ́ mẹ́fà, ẹ ti dààmú. Ẹ̀yin kan single parent ní ẹ̀dá tán ọmọ yín ni. Níjọ́ tí obìnrin mi ò ní jẹun, tẹ́yìn kan ò ní jẹun, níjọ́ tó jẹ́ pé o máa ronú, kò sí nǹkan táwọn ọmọ ẹ fẹ́ jẹ, obìnrin mi á dẹ̀ lọ, á lọ sorun àìtọ́ pẹ̀lú ọkùnrin láti jẹ́ kí àwọn ọmọ ẹ jẹun ẹ̀. Àwọn ọmọ yẹn wá dàgbà lójú ẹ, àwọn kan wá ń wù ẹ́ pé ẹ̀rí ẹ̀rí wọ́n yín mú. Ìgbà tó ń dààmú wọn ò rí. Àwọn kan á wá kóra wọn jọ, wọ́n á máa wù ẹ́, wọ́n á fẹ́ kó kúkú òjijì, àbí káwọn ọmọ yẹn kúkú òjijì. Àwọn kan tiẹ̀ fẹ́ gba àwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ láti máa control àwọn ọmọ tó bí. Ìwọ ló bí àwọn ọmọ yẹn, ìwọ ló jìyà, but àwọn kan fẹ́ gbèrè sí ẹ. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa o, ta ni mi ò fura sí tó ń fi ògùn ẹ̀yìn jà mí lórí ọmọ? Olúwa, bá mi já okùn ẹ̀mí ẹ̀ ní kíákíá, já okùn ẹ̀mí ẹ̀. Olúwa o, ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, ní wákàtí ní Nigerian time, ní ọ̀sán gangan la wà Nigerian time o, wá sọ fọlọ́run pé Olúwa o, ta ni mi ò fura sí tó ń fogun jà mí lórí àwọn ọmọ tèmi? Ọlọ́run, àkókò yìí o, Olúwa, bá mi já okùn ẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ lòmí ò bá kú, ò lè bọ́. Kí ni mo sọ? Tí ẹlòmíì ò bá kú, Olúwa, já okùn ẹ̀mí ẹ̀. Olúwa, já ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa, ta ni mi ò fura sí tó ń fogun jà mí lábẹ́lẹ̀ lórí àwọn ọmọ mi? Olúwa, bá mi já okùn ẹ̀mí ẹ̀. Olúwa, já okùn ẹ̀mí ẹ̀. Ta ni ò mọ̀gbà tí mo ṣe wàhálà tó wá dúró tí ò fẹ́ ń jèrè lórí ọmọ? Olúwa, já okùn ẹ̀mí ẹ̀. Olúwa, fi àkókò ìjà okùn ẹ̀mí ẹ̀. Olúwa, fi àkókò ìjà okùn. Jésù Olúwa wa. Wàá tún porúkọ Jésù lẹ́ẹ̀kan pé Olúwa o, èmi Elizabeth Latifatu ni mo wà wájú ẹ o. Èmi Elizabeth Latifatu ni mo wà wájú ẹ. Wàá kọrin ẹ pé má jẹ́ kó bà tèmi jẹ́ o, má jẹ́ kó bà tèmi jẹ́ o. Ìgbà tó dá mi, kò sẹ́ni kankan níbẹ̀. Ìgbà tó dá mi, kò má sẹ́ni tó mọ̀. Gbogbo ẹni tí ó mọ̀gbà tó dá mi, má jẹ́ kó bà tèmi jẹ́. Ah, ṣe rí ẹ̀yin tẹ́ ẹ bá wà tó jẹ́ ẹ wà ní ìhòòhò ìbíbi obìnrin yẹn, ah, tó bá jẹ́ kẹ́ ẹ wà ní orí ọ̀fẹ́ tí n bá ń gbàdúrà lóru, ah, ẹ̀rù Ọlọ́run á bà ẹ́ o. Tó o bá wà ní orí ọ̀fẹ́ tó jẹ́ pé o ò wọṣọ, níbi tó gbé wà yẹn, wàá máa yí ilẹ̀, wàá máa kọrin yẹn, wàá kọrin yẹn, wàá kọ́ pẹ̀lú ìkara ni. Má jẹ́ ntàn, ayé agbára la wà yìí. Àwọn èèyàn ti gba agbára jìnnà, kò síbi táwọn èèyàn ń wá agbára dé. Àwọn tó ní agbára yẹn, má jẹ́ kán ṣe ayé ẹ, má jọ waste life ẹ. Wọ́n á waste life ẹ, wọ́n á lò ẹ mọ́gbà. O ò ní rí òwà, o ò wá ní rí ògo àti ìgbà tiẹ̀ lò. Wá sọ fọ́lọ́run pé Olúwa o, Má jẹ́ kó bà tèmi jẹ́ o, má jẹ́ kó bà tèmi jẹ́ o. Ìgbà tó dá mi, kò sẹ́ni kankan níbẹ̀. Ìgbà tó dá mi, kò má sẹ́ni tí ó mọ̀. Gbogbo ẹni tí ó mọ̀ gbà tó dá mi, má jẹ́ kán bà tèmi jẹ́ tọmọtọkọ. Wá sọ fọ́lọ́run pé Olúwa o, gbogbo ẹ̀dá tí ò mọ̀gbà tó dá èmi Elizabeth Latifatu, tó ò mọ̀gbà tó dá mi sáyé, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́, má jọ̀ọ́ rí tàwọn ọmọ mi bàjẹ́, má jọ̀ọ́ rí tìyá mi bàjẹ́, má jọ̀ọ́ rí tàwọn àbúrò mi bàjẹ́, má jọ̀ọ́ rí tẹbí mi bàjẹ́. Wàá máa sọ fọ́lọ́run pé Olúwa, wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Nígbà tó dá mi, ìwọ Ọlọ́run, ìwọ nìkan ni. Ìyá mi gan kò mọ bí mo ṣe form, ó kàn rí, ó kàn gbé mi gẹ́gẹ́ bí ó ń gbé mi bí oyún kiri ni. Ìgbà tí dókítà ayé gbé mi síta ni mo tánṣẹ̀ mọ̀ pọ́mọ rèé. Báwo ló ṣe wá fẹ́ ṣẹlẹ̀? Ẹni tí ò mọ̀gbà tó ṣiṣẹ́, gbogbo ògo àdáwà, ògo àgbéwáyé mi. Sórí ìwọ tó o bá ní ògo abracadabra, not you, we are not talking of ògo abracadabra here. Ògo àgbéwáyé, wàá sọ fún Ọlọ́run pé Olúwa, ògo àgbéwáyé mi rèé, orí mi rèé, ìwọ ló dá mi Ọlọ́run. Ibi tí mo dẹ̀ gbé, tí mo gbé ọ̀rọ̀ ayé mi dé, ìwọ ni Jésù. Gbogbo nǹkan tó dá mọ́ mi ò gbọ́dọ̀ bàjẹ́ torí ìwọ ló fún mi. Ẹni tí ò mọ̀gbà tó dá èmi Latifatu Adéọlá ẹni Adébísí, tí ò mọ̀gbà tó dá mi, má jẹ́ orí tèmi bàjẹ́. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi o, Jésù, mo pè ọ́ o, ìwọ nìkan ni mo mọ̀ o. Gbogbo ẹni tí ò mọ̀gbà tó dá mi, ògo àgbéwáyé mi, gbogbo ẹni tí ò mọ̀gbà tó dá ọkọ mi, tí ò mọ̀gbà tó dá àwọn ọmọ mi, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́. Olúwa, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́ ní orúkọ Jésù. Olúwa, má jọ̀ọ́ rí tèmi bàjẹ́ tọmọtọkọ, má jọ̀ọ́ rí tìdílé mi bàjẹ́, má jọ̀ọ́ rí tìyá mi bàjẹ́, má jọ̀ọ́ rí tàwọn àbúrò mi bàjẹ́. Jésù, gbà mí o, àti àwọn ọmọ mi, àti àwọn ọmọ ọmọ, àti àwọn ọmọ tí mo ṣèyá fún, àti àwọn òṣìṣẹ́ mi, má jọ̀ọ́ rí tẹnikẹ́ni bàjẹ́ o. Tàwọn fans mi, àwọn tó ń fẹ́ mi, Olúwa, má jọ̀ọ́ rí tiwọn bàjẹ́. Ẹnikẹ́ni nínú wọn má jọ̀ọ́ sọkún ọmọ. Jésù, gbà wá o, Jésù, gbà wá, Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni. Láyé kan tí mo wá yìí, má jẹ́ kán péjọpọ̀ bá mi, má jẹ́ sọkún nínú ilé mi, má jẹ́ kán wá kí mi, má jẹ́ káwọn èèyàn wá kí mi fún ibi. Ṣé rí tó o bá ń wò, congratulation, àwọn èèyàn bá yàn kí. Tó o bá ń ṣe dáadáa, wàá ní ọ̀tá. Ìwọ jẹ́ kíkọ burúkú ṣẹlẹ̀. Yorùbá burú gan, wàá máa gbọ́ bàbá ń jà bí ká kúkọ. Àwọn ìka ẹ̀dá, àwọn náà máa kọ́kọ́ délé ẹ. Wọ́n á ní tá a bá ń jà bí ká kúkọ, ibẹ̀ ni kó jókòó sí. Wọ́n wá fi ẹ̀ṣẹ̀ sí ni, wọ́n wá ṣe kòtán díẹ̀ àdé ká kí yín ni o. Orúkọ wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa o, gbogbo ẹ̀dá tó ń ronú yí pé kán wá bọ́ bàtà ọ̀fọ̀ sílé mi àbí kán wá kí mi fún ibi, gbogbo àwọn tó ń dúró pé ibi máa tó ṣẹlẹ̀ sí mi, agbára bá tó sẹ́ńdà, Olúwa dá padà, Olúwa dá lé wọn lórí, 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 ẹ̀mí ó dá lé wọn lórí. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o, Olúwa dá lé wọn lórí, Olúwa dá Olúwa dà lé wọn lórí. Olúwa dà lé wọn lórí. Gbogbo iná tí wọ́n dá sílẹ̀ fún mi, Olúwa jẹ́ kó kó sí fúnra wọn. Olúwa jẹ́ kó sí. Gbogbo kòtò tí wọ́n gbẹ́ sílẹ̀, Olúwa jẹ́ kó sínú ẹ̀. Bó tilẹ̀ wù kí wọ́n pọ̀ tó, Olúwa jẹ́ kó sínú ẹ̀. Olúwa jẹ́ kó sínú ẹ̀. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá, Ọlọ́run tí kì í ṣèké, Olúwa jẹ́ kó sínú ẹ̀. Olúwa jẹ́ kó sínú ẹ̀. Jésù Olúwa wa. Àmín. Ẹ sọ fọlọ́run, ẹ lè ṣeré kí lè kàn mí. Tẹ́ ẹ bá rí tó bá jẹ́ ni tí ò sínú Kristi ni, kò mi ì lè ṣe prayer. Mi ò lè ṣe prayer. Kí n tó sùn níbí báyìí, it was to 6 láàárọ̀. Nígbà tí kinní yẹn máa ṣe mí, òru ni. Àwọn ẹni ìkà yẹn wọ́n rò pé mo ti sùn. Wọ́n fẹ́ kinní yẹn wá. Wọ́n ṣe fẹ́ wá, mo fi Kristi búra. Mi wá lè lanu sọ̀rọ̀. Mò ń gbé itọ́ tí n bá ní sọ̀rọ̀ báyìí, itọ́ yẹn máa kó sí mi lọ́fun, mi ò lè sọ. I was here praying. Èmi àtọkọ mi, we were praying. Ẹ má jẹ́ ń tàn yín, ogun ayé wà. Bíbélì ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá ẹ̀ wá, wọ́n fún èpè sínú àlìkámọ̀, ó bá tiẹ̀ lọ, wọ́n wá ṣèkà ni, àwọn ọmọ òru là ń ṣèkà. Ṣé o rò wípé bó ṣe wà, o rò pé àwọn èèyàn fẹ́, àyíká máa gbá ní ẹnìkan, ó ṣe, ó dẹ̀ kú. Mo rí sórí ìyá wa kan nínú òṣèlú ni. Ìyá yẹn, bọ́n ṣe sọ kínní nígbà tí ìyá yẹn kú, everybody was like, "Ah, ìyá yìí ló ń bá ní ìyá yìí kú." Nígbà tí ìyá yẹn kú, làwọn èèyàn ní kí ló ti import, ó ti gba ṣọ́ọ̀bù, ó ti import gbogbo ọjà, ó ti ready, ó fẹ́ tajà. Nǹkan ló ń tajà yẹn ń sìn. Wàá sọ fọlọ́run, Olúwa, ta ló ń retí àti polongo kú omi lójijì? Àwọn wo ló ń retí tí wọ́n ń dúró àti polongo kú mi lójijì? Olúwa fi kú òjijì bẹ̀ wọ́n wò. Olúwa fi kú òjijì bẹ̀ wọ́n wò. Ẹ̀mí mímọ́ fi kú òjijì bẹ̀ wọ́n wò. Ó yá àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, Olúwa, àwọn wọn náà retí àti polongo kú mi lójijì? Àwọn wọn náà ti dúró láti jẹ́ kí wọ́n pa ọkọ́, kí wọ́n pariwo obituary mi? Olúwa bá mi dá lé wọn lórí. Olúwa dá padà. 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 Jésù Olúwa wa. Ẹ kọrin wá.